Are you alright?
Yeah, his zone, Igbolo, is the one who cuts a lot of meat today.
A máa tún fún wọn jẹ lẹ́wọ̀n láàárọ̀ ọ̀la. Gbòòlò sóònù gbòòlò. Yes.
And
We are in the bush. I'm making a briko here.
where, yeah. Taiwo, only you, they are loading meat for you. Taiwo, eat, let me see you.
Tó bá délé wà lọ máa ṣakọ ibi.
Ibi, This is my first time of eating stew with no seasoning cube.
Ààrẹ omi wà ń bí náà. Ló máa jẹun náà ni.
It doesn't taste that delicious, but it's awesome. Taiwo, you are eating bushmeat again. No.
Tèmi náà wà mẹ́.
That's cool.
You are Nigeria hunter. You can see very well.
Nigeria hunters. Licensed Nigeria hunters.
Licensed Nigeria hunter, you can see very well. You can see very well.
Let me see. You see, this is Ogun State Hunters Association.
You can see very well.
Ẹgbà àjẹmọ́nú tí ń nù. Tó bá dọ̀la ẹ máa gbẹran gidi, ẹ má wọrí.
Yeah, we were given this. And they said by tomorrow we're going to have loads of meat.
Yeah.
So this is antelope.
Okay, thank God it's not a monkey.
This is antelope, not monkey. Jazzy, we have antelope.
Still up for today.
And people are praying.
Oh my God, you
Ẹgbẹ́ ọlọ́jà mélòó lọ́dọ̀ ọlọ́jà?
Oríṣi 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 àti ìyàn sọ́tà máa yàn.
Ìyá.
That's our camp.
Ẹ̀ṣọ́ ẹ yọjú síbi ẹ̀yin ọlọ́jà.
Oh man, electrician up there.
Yes. Are you there?
Yes.
Tomorrow, wọ́n máa gbà lọ́la. A máa pa wọ́n.
Yes, sir.
Oya, àníkà omi. Wọ́n ti tán náà, àbíká ibo lọ́fẹ́ gbé sí. Kò délẹ̀.
Yes.
Are you alright?
Yeah, all right.
Omi ẹlẹgbẹ́ kẹ̀kẹ́ omi wa yẹn, ẹlẹgbẹ́ kẹ̀kẹ́ omi yẹn.
And this is meat, man. So he said his zone, Igbolo, is the one who cuts a lot of meat today.
Igbó olówó ló fún yín jẹ dáadáa. A máa tún fún wọn jẹ lẹ́wọ̀n láàárọ̀ ọ̀la. Gbòòlò sóònù gbòòlò. Yes.
So,
Apákárí àpákárí ni.
So a máa lọ́la, a máa tún a máa pàjù wọn lọ lọ́la gan sẹ̀.
Apakari. Yeah.
Gbòòlò gbòòlò. Bó ṣe rí nìyẹn.
And these are their meat. So the camp is not set yet, but they will still do it so that they can preserve their meat.
We gonna still meet you today.
Oh
I be the one. Ọ̀la ní gbogbo ní kókó. Ọ̀la. Àlẹ́ máa gbé pọ̀jù lọ.
Ó máa tẹ̀, ó confirm gan.
yeah now. Whoa. Oh,
Ọbẹ̀ rẹ̀.
wow. Oh my God. Wow. Bushmeat. Ẹran ọ̀gbẹ́ ló wà ńbẹ̀.
Yeah.
Bushmeat soup. Wow.
Kò lóye kókò.
Ọlá máa tẹ̀jẹ́ lé lọ.
Ọlá máa fẹ̀ jẹ́.
Ó confirm, ó dájú gan.
So tomorrow is going to be lit. Tomorrow is going to be lit. Wow. Look at that mountain of Eba.
Ó yá bọ̀bẹ̀ bọ̀bẹ̀ bọ̀bẹ̀. Àṣìpa ọbẹ̀ rí.
Oh, Ashipa Obe. Ashipa Obe. So he's in charge of the soup.
Gbójú sókè kan wù ẹ́.
Wow, look at the mountain of Eba.
Food is ready here.
Hey, Taiwo, why are you sleeping? Another person doing his thing over here. Another person. You see this? He's fixing his meat. Whoa.
Ẹlẹ́wọ̀n rè
And there are other people over there. There are some with nets there. People selling food.
Táwọn máa ń yá ìṣojú. Ṣàìjẹ́ ìjọba.
Another camp here.
Ọ̀sán àtúntò
The DJ is over there.
máa tí ò ní
Another large camp here.
onírú tí èrè jẹ. Ìdókòwò owó alámọ́là o. Lálẹ́ kan sọ̀rọ̀.
That's where some people are praying over there.
Ẹ̀ ń sọ pé káwà fún wọn pé káwà bá yín. Ẹ ti pa àwọn ọmọ yẹn pàṣẹ àkúnlẹ̀ ara yín. Ìdí tó wà pa ti ń dé o.
Another over here.
Ẹ rọra máa jọra yín wọn.
These ones are cooking to sell.
Àgbàlẹ̀ tó bá sọ àkúnlẹ̀ ara yín.
Oh,
Ẹ sọ́rí kí wọ́n wà ìdè o.
yeah.
Láyé ìpààyàn tó ń pọ̀
This is a way to preserve meat.
Yes, we are preserving meat.
ọlọ́run
Yeah. You said you are preserving meat.
We are this is our instrument of using.
Yeah, I can see.
You can see many of them.
Yes.
This is our instrument of using. We are Nigeria hunter.
That's cool.
You can see very well.
Nigeria hunters. Licensed Nigeria hunters.
Licensed Nigeria hunter, you can see very well. You can see very well.
Let me see. You see, this is Ogun State Hunters Association.
You can see very well. Association.
They are licensed. Meat is on fire.
Pé lọ ní ọ̀ǹtà láti gbogbo ọlọ́run.
Oh yeah. Oh yeah.
Gbogbo ọ̀ǹtà.
Oh yeah.
Gbogbo ọ̀ǹtà anywhere.
Ikorodu. Yeah, he said they are from Ashere.
Gbogbo báyẹ̀kù local government.
Another stand there. Ẹ sir. Ah, Daddy.
Huh?
Well done, sir.
How are you?
Fine, sir. Yes, sir. Yes, sir. Okay, sir. Oh, thank you, sir. Thank you, sir. I know, I know, I know. Tomorrow is going to be wonderful. All right, sir. Thank you, sir. Yes, sir.
Gbogbo àwọn tó yẹ kó lórí ìgbà pàṣẹ àwùjọ. Àwọn tó ní sùúrù sẹ́dọ̀ ìtàn tó kúrò.
And there is another thing going on here.
Wọn ò lè padà mọ́ bá sọ àwọn ọkùnrin ara rẹ̀. Táwọn bàbá tó máa
Table. And
We are in the bush and making a brick here.
we are, yes, we are in the forest here.
We are in the forest, we are making a brick here.
That's good. That's wonderful.
The name is Coco.
Cocoyam.
Cocoyam, yes, this is it.
Here is cocoyam, if you guys don't know cocoyam.
Yeah, yes.
And there is something on fire there. Let me check it for you guys.
màmá ń gbàdúrà dáadáa.
Yeah, that's the ebripo.
Lójoojúmọ́ ó sẹ́ẹ̀dá ìlú ìgbà.
So after that, they bring it here. Thank you.
Kí bá
And there are loads of drinks here.
a ṣe
Ẹ̀rí gbogbo ọ̀pá lára.
Oh, this is another group.
ẹ bá mi kí àṣọ náà.
And that's their stand. Wow, I did not come here. I thought I did. Yeah. Taiwo, eat eba.
Òun kọ́ fẹ́ bà.
Eat eba.
Ọmọ yìí jẹ bà.
This is eba. Ah.
Tẹ́lẹ̀ ni.
Oh,
Jókòó.
on
Ẹ̀bà ló fọ fọwọ́ gbà fọwọ́ síta báyìí.
you see?
Àwọn fọ́ fún.
Ọbẹ̀ oko bóyá dùn.
Uh-huh.
Ọbẹ̀ tí ò ní kò sí máa
Oni ko babo.
Máa jẹun lọ jókòó bẹ́ẹ̀ náà.
Okay, you can eat there.
Omi lélẹ̀ ẹ̀ wọ́n
Uh-huh.
Orí lomi yẹn fọ́ mọ́.
fẹ́ jẹ bà. Wọ́n fẹ́ràn sí, wọ́n fẹ́ràn sí. Àjẹ
Oh yeah, they are putting meat for Taiwo.
Bí ọmọ ẹ ti pa. Wọ́n ẹran sínú ilé náà.
Taiwo! How's it like eating with the hunters in the forest?
Yeah.
In the middle of nowhere?
Yeah, you are together.
Yes. Taiwo, only you, they are loading meat for you. Are you enjoying, no?
Wọ́n fọ ohun Táíwò.
Taiwo, eat, let me see you.
Tó bá délé wà ló máa ṣakọ ibi.
Ibi,
Àwa làwọn máa ń sèbẹ̀ ń bí àwa ní ṣe kó dùn.
So it's time for me to dig in. Sorry guys, I can't eat while recording because there's nobody to carry the camera for me. So this is the stew, and there is no Maggi there.
Bàbá jẹ máa jẹ́ ànílè lọ́la.
Wọ́n wà fẹ́
Ẹ ọmọ kò ní jẹ́ ká rìn náà.
Ìjọ̀nù kan ni o.
Yọ̀yọ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Tó dàda máa lè rìn.
Ọmọ àwọn mímọ̀.
Bàbá, this is our chairman.
Bí o máa pe kí lóun láì tán ọ̀ṣẹ́ kí ní sọ́mọ yìí.
Wow. Oh, that's the chairman.
This is our chairman.
Ṣé máa jẹun lọ́rùn yẹn ni?
Okiti.
Ẹ́
Okiti.
Yeah.
Chairman night hunter.
Night hunter.
Yeah. Bọ́ọ̀lù wàá jẹ oúnjẹ tó wọ̀ ó yẹ.
Ẹ jọ.
Ọ̀gá
Àmì mọ́ra o. Ọdún àti
ọmọ jẹ ọmọ jẹ ọmọ jẹ
Time of eating stew with no seasoning cube.
Ààrẹ omi wà ń bí náà. Ló máa jẹun náà.
Doesn't taste that delicious, but it's awesome. It's nice. Man.
Right now,
Salt. I can't believe some hunters are still going out tonight, but they always do. It's getting ready. Some of his mates already left. I'm still busy eating. Give dog the bone. Oh man.
I just see meat. I don't cook am now. Tomorrow, maybe tomorrow now. Na igboolo. Na be today. I mean the first.
Wow.
Tomorrow, I be the first by the grace of God.
Yes, amen. Wow, man. This is beautiful. Antelope. Lambe. Hey.
You get belle. Fún ọmọ ayé rẹ̀.
Just
Get out.
that's good.
Ọ̀gá, in a Jesus, you will not video this thing. Ọmọ ọmọ ìṣọ̀rọ̀ ìyá o. Ogun adájà. Ogun adájà náà náà yẹn, àmọ́ ìwé ìwé ẹ̀.
Taiwo, you are eating bushmeat again. Let me see your face, Joe.
It's actually sweet, like more sweet, yeah, more sweet than
It's sweet. The other one you ate.
the normal meat you buy from the street.
Dude, take it easy on the meat too.
I mean,
So we have this. After the eba and everything, we still have this. So this one is soft compared to the other one. This is nice. Guys, this is how we're gonna sleep. This is where we're gonna sleep.
You did great today.
Thank you.
All right, this is where we're going to sleep. We don't know who owns this place, but there is something on the ground.
Are they going to up this music tonight?
I don't even know if they are going to have the music. Too much. All right, time to sleep.
Yeah.
Má ṣe ṣobẹ́ràn yìí, ṣobẹ́ràn lásán.
Ó bẹ̀rẹ̀.
People are still cooking. This is a beautiful morning. People are cooking already. Probably the Muslim that wants to fast. That's eba and that's soup. Some are almost awake. Another hunter just came back. This is early morning. People are still sleeping. Jazzy is still sleeping. Wow, got something. That's nice. Got two bushmeat. And here is Opa, is the one who invited us. Thank you, thank you, man. Thank you. So everyone has their own camp like this. Man.